Adébíàtìndé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sí pé akọ̀sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ń ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Fagbò kó gbóhùn olúgbó, adífá fún Olúwẹ̀rí ìyá àbùdí, ẹkún re gbogbo ní sun bíi tótó. Wọ́n ní ó kára ńlẹ̀ ọjà rẹ̀ ẹbọ ni kó máa mú ṣe. Ó sì gbẹ́bọ ń bẹ, ó rúbọ, ó gbèrò, ó tẹ́rù, ó yà wá, ó yin Ifá. Ifá yìí Elédùmarè ọba lọ́run ní í ṣe àbùdí labómi, ayé omi kì í dàbọ̀. Àbùdí labómi ní í ṣe àbùdí labómi. Àtọ́kẹ́ àró ọmọ arífákọ́. Àbùdí labómi o, ayé Olúwẹ̀rí kì í dàbọ̀. Àbùdí labómi. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, àbùdí ni ire wa yóò jẹ́ o, àbùdí ni ayọ̀ wa yóò jẹ́. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that our joy is unending, our peace is unending, our prosperity is unending. As I celebrate my birthday today, the 28th of December, I pray and I speak into my life that my joy is unending, my peace is unending, my prosperity is unending, my greatness is unending. Àtèmi àtẹ̀yin, bí ọdún yìí ṣe ń pin, tí èní jẹ́ ọjọ́ ọ̀sẹ̀ Ifá tó pin nínú ọdún Gírígórì yìí, ìbànújẹ́ òun ló pin pẹ̀lú ọdún yìí o. Ìfàsẹ́yìn òun ló pin pẹ̀lú ọdún yìí. Bí mo ṣe wá ń ṣe ayẹyẹ oríkádún lénìí, àbùdí ni ire mi yóò jẹ́ o, àbùdí ni ire tí yín náà yóò jẹ́ o. Gbogbo tí mo bá dáwọ́lé báyìí yóò máa yọrí sí rere. Bí ẹ ti ṣe mọ̀ mí, ẹ ní fi kú mọ̀ mí o. Wọn ò ní fi, aráyé ò ní fi kú mọ̀ mí. Wọn ò ní fi fọ́nrán mi, wọn ò ní fi fọ́tò mi, wọn ò ní fi dá mi mọ̀. Kò ní ṣe nígbà ikú mi, òun ni ó wàá mọ̀, ní gbogbo ayé ó wàá mọ̀ mí. Bí mo ṣe wà, bí ẹ ṣe mọ̀ mí báyìí, ohun ayọ̀ òun là máa bára wa ṣe. Àbùdí òun ni ire mi yóò jẹ́ o. Àbùdí òun láyọ̀ mi yóò jẹ́. Ire mi kò ní sé mi tọmọtọmọ àtẹ̀yin náà títí láéláé. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwò fún.
Ire o! Happy birthday, Mommy.
Adébíàtìndé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà Adé.